For this is Ibeju bus stop. Saturday, June 1st, 2026. This bandits, Fulani.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, wọn náà mú àwọn bandits agbésùnmọ̀mí agbébọn ní ìpínlẹ̀ Èkó. Ṣòótọ́ ni àbí irọ́? Ẹ jẹ́ ń padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí wọ́n fi wọlé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìṣe tiwa nù. Kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn, ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lápá tìbí láti bẹ̀rẹ̀ fún ti àsìkò yìí, ènìyàn márùn làwọn ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà wọn kalẹ̀ kúrò lákàtà àwọn bandits tí wọ́n jí wọn gbé ní ìpínlẹ̀ Kaduna. Méjì ló sì fara gbọ́ta àbọn nígbà tí méjì ń bẹ lákàtà àwọn ajínigbé ọ̀hún. Wọ́n ní àwọn bandits yìí ti wọ Ìbẹ̀jú Lẹ́kì tí ń ṣe ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti tan ìmọ́lẹ̀ sí fọ́nrán tó ń jà rìnrìn káàkiri. Kí ni tán sọ nípa rẹ̀? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn bọ̀ lórí rẹ̀ láìpẹ́. Bákan náà ní ti ìpínlẹ̀ Ògùn, ikú òjijì ti yẹ̀ lórí àwọn ọlọ́pàá méjì kan yìí tán pè wọ́n ní ajínigbé bandits ní ìpínlẹ̀ ọ̀hún. Ara fún mi sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní láti lọ́wọ́ nínú ìjínigbé tó ń ṣẹlẹ̀ sáwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ní ìpínlẹ̀ ọ̀hún láti fi ba ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ ni o. Èmi kọ́ ni mo sọ, àyànfẹ́ Ayọ̀ Fáyọ̀ṣe tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì ló ṣàlàyé ọ̀rọ̀ náà. Wọ́n tún ti mú méjì lára àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP ní ìpínlẹ̀ Adamawa báyìí o. Ìdájọ́ òdodo ló kù tá à ń retí láti ọ̀dọ̀ ìjọba wa. Èmi ò lérò pé àwọn ìjọba wa ṣetán láti mú àwọn bandits orílẹ̀-èdè Nàìjíríà o, torí wípé irinṣẹ́ tán ń lò láti fi mú àwọn ọmọ ìlú tó bá sọ̀rọ̀ nípa wọn lásán ó tó láti fi mú àwọn bandits ọ̀hún, ṣùgbọ́n kọ̀ láti gbé ìgbésẹ̀ tó tọ́ àtèyí tó yẹ. Ẹni tó jẹ́ olórí ọmọ ogun lẹ́yìn tẹ́lẹ̀, Buratai, ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Àmọ̀túnkù bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti dáńtọ́ tá a sì ti yà lárọ̀tọ̀ fún ròyìn lájọ balẹ̀, ìròyìn láyàn láàyò, ètò sì sòódó tí ò lẹ́jà bákan nínú lórí ìkànnì ALF Yorùbá TV. Kókó oníròyìn náà lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rí ẹja mọ́ tùsù désàlẹ̀ kòkò. Mo ní lápá àti bíi láti bẹ̀rẹ̀ fún ti àsìkò yìí, ènìyàn márùn làwọn ọmọ ogun ilẹ̀ yìí ti gbà kalẹ̀ lọ́wọ́ àwọn bandits ní ìpínlẹ̀ Kaduna. Méjì ló fara gbọ́ta nígbà tí méjì sì kù sákàtà àwọn ajínigbé ọ̀hún. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace wọ́n tún ṣe àṣeyọrí eléyìí níjọba ìbílẹ̀ Ṣàǹgà pẹ̀lú bó ṣe ṣe ní àlàyé wípé níṣe ni wọ́n kẹ́fín ọkọ̀ kan ní ojú òpópónà márosẹ̀ Ugwangora ní ìjọba ìbílẹ̀ Sàǹgà yìí ní nǹkan bí aago 6 ìdájí ó kọjá ìṣẹ́jú 15 ọjọ́ 1 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí. Ètí wọ́n ṣe ní àlàyé wípé ọkọ̀ náà dédé páàkì kalẹ̀ sí ẹ̀bá ọ̀nà tí kò sì sí ẹnikẹ́ni nínú rẹ̀, ètò mú kí ìfura kó wà fún àwọn ọmọ ogun ilẹ̀ yìí, tó sì bẹ̀rẹ̀ sí ní wá gbogbo kọ̀rọ̀kọ́ndù inú igbó tó ń bẹ ní agbègbè náà, níbi tí wọ́n ti padà dóòlà ẹ̀mí ènìyàn márùn-ún nínú àwọn ènìyàn méje ètí wọ́n ṣe ní àlàyé pé wọ́n bẹ nínú ọkọ̀ náà táwọn oníṣẹ́ láabi bandit ọ̀hún tí wọ́n sì jí gbé. Lára àwọn ènìyàn márààrún náà ti dárúkọ Moses Samuel, ẹni ọdún 24, Samuel Timothy, ẹni 20 ọdún, Godwin Audu, ọmọ ọdún 14, tó fi mọ́ Muhammadu Mustapha, ẹni 20 ọdún, àti Muhammadu Saleh, ẹni ọdún 26. Nínú èyí tí wọ́n sì ṣe ní àlàyé pé àwọn méjì náà fara gbọ́ta àbọn kó tó di pé ikọ̀ ọmọ ogun lè yí wọ́n dóòlà àwọn ènìyàn ọ̀hún, níbi tá sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn àpapọ̀ tó ń bẹ ní agbègbè Gwantu ní ìpínlẹ̀ Kaduna. Méjì tó kù tán ni wọ́n bẹ lákàtà àwọn ajínigbé ọ̀hún náà sì ti bẹ̀rẹ̀ ìwádìí láti rí dájú wípé wọ́n gba àwọn náà kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Àyànfẹ́, wọn ní àwọn bandits yìí ti wọ Ìbẹ̀jú Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti tan ìmọ́lẹ̀ sí fọ́nrán tó ń jà rìnrìn káàkiri o. Kí ni tí wọ́n sọ? Àlàyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Fọ́nrán kan ló ti ń já rìnrìn káàkiri nínú èyí táwọn tán jẹ́ olólùfẹ́ wa ní orí ìkànnì ALF Yorùbá TV táwọn náà ti fi ṣọwọ́ sí wa wípé sóòótọ́ ni àbí òdodo lórí fọ́nrán ọ̀hún wípé àwọn bandits ni wọ́n gbámú ní agbègbè Ìbẹ̀jú Lẹ́kì, nínú tí ìròyìn sì ti jáde wípé wọ́n ti ń gbìmọ̀ Wọ́n ti ń gbìmọ̀ràn láti ṣe ìkọlù sáwọn agbègbè gẹ́gẹ́ bí Ìmọ̀ta, Òkè Àfọ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìpínlẹ̀ Èkó. Nínú ètò wọ́n sì sọ dímọ̀ wípé níṣe ni wọ́n ti mú àwọn afurasí ọ̀hún tí wọ́n sì ní wọ́n bóun ìjólóró lọ́wọ́ wọn. Fọ́nrán tí ń jà rìnrìn nínú ìta sì fẹ́ tan ìmọ́lẹ̀ sí báyìí, níṣe ni a ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, SP Abímbọ́lá Adébísí. Ó sọ dímọ̀ wípé ìròyìn òfégè ni o, ó sì jìnnà sí òdodo, níbi tó ti sọ dímọ̀ pé fọ́nrán tí ń jà rìnrìn káàkiri ọ̀hún, àwọn ènìyàn náà wọn kì í ṣe ajínigbé àbí báńdíìtì tán gbìyànjú láti ṣe ìkọlù sáwọn iléèwé kankan ní ìpínlẹ̀ Èkó. Nínú tó sì sọ dímọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn dúró wámúwámú lágbègbè Ìbẹ̀jú Lẹ́kì àti gbogbo àwọn agbègbè ọ̀hún. Ibi tá sì ti sọ dímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n fi páńpẹ́ òfin mú tán pè ní báńdíìtì ọ̀hún, nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ náà ti wà ní gbàgà àtìmọ́lé àwọn báyìí. Ó wá rọ àwọn ọmọlédè Nàìjíríà, pàtàkì jùlọ ilẹ̀ káàrọ̀ òjìrì tí nǹkan ti fararọ yìí, ká jìnnà sí ìròyìn òfégè, ká sì yé gbé àwọn ìròyìn tí ó máa dá ìbẹ̀rù bojo sókàn àyà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́kàn. Ibẹ̀ ló sọ nímọ̀ wípé ìdájọ́ ojú ẹsẹ̀ tán ṣe lásìkò ọ̀hún ló tún ṣekú pa ọ̀dọ́kùnrin tán porúkọ rẹ̀ ní Kùlá Àyùbá tó jẹ́ Haúsá, ẹni ọdún 24, látàrí wípé wọ́n ní agbébọn ni, níbi tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lù bí kúkú bí yé, tán sì padà ṣekú pa ọ̀dọ́kùnrin ọ̀hún, níbi tán sì tún jí ọ̀kadà rẹ̀ lọ. Ó sọ nímọ̀ pé àwọn ènìyàn 15 náà ti wà ní gbàgà àtìmọ́lé lára àwọn tán lọ́wọ́ nínú ìkọlù ọ̀hún. Fún ìdí èyí, ẹ jẹ́ ká jìnnà sí ìròyìn òfégè àbí ìròyìn tó lè máa dá ìbẹ̀rù kalẹ̀ sókàn àyà àwọn ènìyàn. Bákan náà la tún gba ìpè wípé àwọn báńdíìtì ọ̀hún náà sọ dímọ̀ wípé wọ́n ti wà ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Ondo, nínú ibi tí wọ́n ti dárúkọ Òkèigbó, Ìfẹ́tòdé àti àwọn agbègbè tó wà ní ìtòsí agbègbè ọ̀hún. Gbogbo gbogbo ẹ̀ a ti ṣèwádìí kíkún, nínú tí ìwádìí wa sì fi hàn wípé irọ́ tó jìnnà sóòótọ́ òun làwọn ìròyìn ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ wípé lóòótọ́ àti lódodo nǹkan fararọ nílẹ̀ káàrọ̀ òjìrè lásìkò yìí, síbẹ̀síbẹ̀ a gbọ́dọ̀ máa dẹ́rù bara wa ní ilẹ̀ Yorùbá. Ẹ já wo fọ́nrán ọ̀hún bó ṣe lọ.
Ẹwọ ọmọ kékeré, ẹwẹ ẹwẹ kẹ ẹwẹ lè yàn. Ẹwọ ẹwọ owó, ẹwọ.
Ẹ má mọ owó ẹkọ wọn.
Èkó lọ́wọ́ àwọn Lagos State, Ìbẹ̀jú Lẹ́kí, Ẹlẹ́kọ̀ọ́ beach, ó ti yé, wọ́n ti wọ́ ẹlẹ́kọ̀ọ́ kẹ́ ẹ máa ẹ wo.
Arrange money for them.
Ìwọ nílé igbó ni. Sọ́nfà gbó ni. Wọ́n fa gbogbo ẹ̀, wọ́n jọjà, wọ́n jẹ àìsàn, wọ́n jẹ gbogbo ẹ̀, wọ́n jẹ kolos. Ẹ wo owó kúnú báàgì jọ, ẹ wo owó ransom, owó kidnapper, mo ti kú láwọn ₦1,000, ₦1,000. Ẹ tẹ̀lé sí ilé bẹ́ẹ̀ wáyé.
Ẹ tún káàbọ̀ padà. Irú ìròyìn bẹ́ẹ̀ náà ló tún bẹ níwájú mi ní ti ìpínlẹ̀ Ògùn o. Ikú òjijì ló yẹ lórí àwọn ọlọ́pàá méjì kan yìí tí wọ́n pè wọ́n ní báńdíìtì ní ìpínlẹ̀ ọ̀hún. Fọ́nrán míì tó tún ṣe bẹ́ẹ̀ tẹ̀ wá lọ́wọ́ ní ṣe àlàyé ní agbègbè tá pè ní Kànúyì Simawa tí ń ṣe ìpínlẹ̀ Ògùn, níbi tá ti ní wọ́n fi páńpẹ́ òfin mọ́ àwọn ènìyàn méjì lọ́jọ́ 1 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 11 òwúrọ̀. Èyí tán ṣe ní àlẹ́ wípé àwọn náà jẹ́ afurasí ajínigbé, tá sì bẹ̀rẹ̀ sí ní fẹ́ kó kí ti bọ àwọn ènìyàn ọ̀hún kó tó di pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n wá gba àwọn ènìyàn náà sílẹ̀. Nínú àlàyé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, Babáṣèyí Olúṣèyí, ó náà sọ dímọ̀ wípé àwọn ti ṣe ìwádìí àwọn ènìyàn méjèèjì tán fi ẹ̀sùn kàn ó, tí ìwádìí sì fi hàn gbangba gbangba wípé ọlọ́pàá ni àwọn méjèèjì tán jẹ́ Police Mobile Force ní ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n darí bọ̀ láti iṣẹ́ àkànṣe tí wọ́n yàn wọ́n sí láti lọ ṣe ní Ṣàgámù tí ń ṣe ìpínlẹ̀ Ògùn. Nínú àlàyé ẹni tó jẹ́ alukoro ọ̀hún, ó ní gbogbo àwọn ẹ̀rí máa jẹ́ mìíṣó gẹ́gẹ́ bí káàdì ìdánimọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ó wà lára àwọn èèyàn náà, tó sì tún fi mọ́ àwọn oríṣiríṣi àwọn tí wọ́n ti gbà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mìíṣó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣàfihàn pé ọlọ́pàá ni àwọn ènìyàn ọ̀hún. Nínú ìta sì ní ká jìnnà sí ìdájọ́ ojú ẹsẹ̀, bí kì í bá ṣe àwọn ẹ̀ṣọ́ aláàbò táwa dá sí ọ̀rọ̀ náà, níṣẹ́ ni wọ́n ti ṣekú pa àwọn ẹni ọ̀hún, gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alukoro iléeṣẹ́ orí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Àṣègbè fún ìjọba àbí ẹnikẹ́ni, ṣùgbọ́n ní ilẹ̀ káàrọ̀ òjìrè a gbọ́dọ̀ ya ikú ojú ní alákànfin sọrí lóòótọ́ àti lódodo, ṣùgbọ́n ká sì tún jìnnà sí fífi ìyà jẹ ẹni tí ó ṣẹ̀ láì ṣe ìwádìí òdodo. Elédùmarè kò ní jẹ́ ká fi ojú jọ ẹni tán wá, ikú òjijì kò sì ní wọlé tọ̀ ẹnì kọ̀ọ̀kan wa lọ. Ìròyìn ó là ń ṣe lórí ìkànnì ALF Yorùbá TV. Iṣẹ́ tá a sì gbà náà ni wípé ká tàn mọ́lẹ̀ sáwọn nǹkan tó bá rújú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ara fún mi sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ló wà lẹ́yìn ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ ọ̀hún láti fi ba ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ ni. Èmi kọ́ ni mo sọ ọ́, Àyànfẹ́ Ayọ̀ Fáyọ̀ṣe, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, ló ṣàlàyé ọ̀rọ̀ náà.
Lásìkò tán ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀ Fáyọ̀ṣe, lójú móhùnmáwòrán Channel Television, ibẹ̀ ló ti sọ nímọ̀ wípé lórí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí àwọn oníṣẹ́ láabi bandits tí wọ́n ti ju gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrà tó léde Nàìjíríà sínú ìlà yìí lọ lásìkò yìí, pẹ̀lú bó ṣe jẹ́ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ tó wà ní Ahoro Esiẹlẹ̀ àti Yàwọ́ta ní ìjọba ìbílẹ̀ Oríire tí ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, bí wọ́n ṣe sọ wá sínú ìpayín keke lásìkò yìí. Níṣẹ́ ni ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì ó ti wá fi òun léde o, tó sì tú àṣírí ọ̀rọ̀ wípé ara fún òun sí ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, Ṣèyí Mákindé, ó ló lọ́wọ́ nínú ìjínigbé àti ìkọlù náà. Ó ní látàrí wípé wọ́n fẹ́ lo ọgbọ́n tán lò lọ́dún 2015, wọ́n ṣe fi ba ìjọba ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí Goodluck Jonathan, bá ṣe ba ìjọba rẹ̀ jẹ́ pẹ̀lú bá ṣe gbé àwọn agbésùmọ̀mí dìde láti fi dojú ìjọba náà bolẹ̀. Ó ní bẹ́ẹ̀ náà tó fẹ́ ṣe fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí. Ó ní ẹja ti bí lẹ́bẹ̀ ká fi mọ́ọ̀lẹ̀ jẹ lọ̀rọ̀ tó wà lẹ̀ yìí. Ó ní nígbà tí gómìnà Ṣèyí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, tó náà ti ń jìjàdùn láti di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní kò yọjú sí àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ sí o, àfìgbà tó rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú rẹ̀ gbà gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ. Ó ní lẹ́yìn tó rí tíkẹ́ẹ̀tì ọ̀hún gbà tán ló ṣẹ̀ṣẹ̀ wá yọjú sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀. Ẹ̀yin náà, kí ni ojú ìwòye tẹ̀yin lórí ọ̀rọ̀ ọ̀hún ètí Ayọ̀ Fáyọ̀ṣe tó sọ? Ọlọ́wọ́ dán wa ẹ̀já rí.
I may be wrong, that this sometimes can be orchestrated. The governor of Oyo State had his nomination, the nomination of his candidate in the face of this abduction. He did not take any action. No steps were taken. It was after all those nominations that he went to the family to visit them. That he brought somebody out, started crying, the husband of one of the women. It is sad. I can sometimes believe that this was orchestrated in a way, I'm not saying totally, by the government of Oyo State to blackmail President Tinubu in a way. At the same time.
But that will be.
Ẹ káàbọ̀ padà. Kí ni ojú ìwòye tìyín lórí ọ̀rọ̀ tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì ọ̀hún èyí tó sọ? Ẹ já mọ̀ nínú abala àríwísí, comment section. Sórí wí àbí ọ̀rọ̀ òṣèlú lásán náà jọ ń sọ sí ara wọn? Àmọ́ dúró dè yín lágbọn comment section náà. Wọ́n tún ti mú méjì lára àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP ní ìpínlẹ̀ Adamawa báyìí o. Ìdájọ́ òdodo ló kù tá à ń retí láti ọ̀dọ̀ ìjọba wa. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai náà tún ti fi páńpẹ́ òfin mọ́ àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP méjì lábúlé tó pè ní Garikida ní ìjọba ìbílẹ̀ Gombi tí ń ṣe ìpínlẹ̀ Adamawa. Èyí wáyé ní ọjọ́ 1 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí aago 9 òwúrọ̀ ó kọjá ìṣẹ́jú 5, níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin mú arákùnrin tó jẹ́ ìkan lára àwọn ikọ̀ ISWAP ọ̀hún, Babangida Abubakar, ẹni 30 ọdún, àti Abdullahi Yusufu, ẹni ọdún 18. Níbi tí wọ́n ṣe ní àlàyé pé nígbà tí wọ́n fi páńpẹ́ òfin mú wọn, wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ páwọn lọ́wọ́ nínú oríṣiríṣi ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ní agbègbè tó pè ní Musa àti abúlé tó pè ní Leo ní ìjọba ìbílẹ̀ Askira tí ń ṣe ìpínlẹ̀ Borno. Bákan náà ní ti abúlé tó pè ní Tẹ̀lábálà ní ìjọba ìbílẹ̀ Gombe tí ń ṣe ìpínlẹ̀ Adamawa yìí. Wàyí o, wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Kẹ́dùmarè kó jẹ́ ká rí ìdájọ́ òdodo gbà lórí àwọn ènìyàn ọ̀hún. Àmọ́ o, èmi ò lérò pé àwọn ìjọba wa ṣetán láti mú àwọn bandits orílẹ̀-èdè Nàìjíríà, torí pé àwọn irinṣẹ́ tán lò láti fi mú ọmọ ìlú tó sọ̀rọ̀ lásán sí wọn ni wọn ò lò láti fi mú àwọn bandits tí wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Buratai ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ olórí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tẹ́lẹ̀, Tukur Buratai, ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú òun náà lójú móhùnmáwòrán TVC. Ìbẹ̀lẹ̀ náà ti sọ nímọ̀ wípé bí ìjọba wa ṣetán láti mú àwọn oníṣẹ́ láabi bandits tó domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, kò gbà wọ́n ní kankan. Ó nítorí wípé wọ́n mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kàn sọ̀rọ̀ lásán lórí ayélujára sí ìjọba, èyí tí wọ́n sì sọ nímọ̀ wípé ó yẹ kí wọ́n máa lo irú agbára náà láti fi mú àwọn bandits tí wọ́n wà nínú igbó. Ọlọ́wọ́dẹ wọn fún wa ní fọ́nrán rẹ̀ tí fi ṣẹnu mi dédé síbí, yóò ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìròyìn náà. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìjẹba wa jẹ́ ẹ̀kọ́ ìbínú. Ẹ má jà gbàgbé pé nǹkan ò fararọ lásìkò yìí ní ilẹ̀ káàrọ̀ òjìrè àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Fún ìdí èyí, a ní láti jìnnà sí ìròyìn òfégè àbí ìròyìn tí ó máa dá ìbẹ̀rù kalẹ̀ sáwọn ènìyàn lórí ayélujára. Ire àtayọ̀ látijọ́ máa fi pàdé o. Ó dàbọ̀.
Well, I don't think they failed to locate. If they can locate ordinary citizens or social media influencers, I don't believe they cannot locate these bandits that flaunt their Their loot or in court or whatever their activities that they do. But I would not like to say a capacity building challenge, but I think they may have their reasons. But what I know is that there must be capacity building of all the security agencies and continuously. There is need for more of these operatives. And as I said, sometimes also, even the troops, we need more troops to be recruited, more operatives, more policemen need to be recruited.
ALF Yorùbá TV.